Lọ́jọ́ ọdún, ọ̀nà tá a gbà lọ́kọ́ là ń fẹ́ ká gbà bọ̀. À ń sì ń fẹ́ kọ́ ẹ́pá tíyàwó àtọ̀ máa mú wa lọ. Gbàtà dé Eid, àmọ́ soboto. Allahu akbar, Allahu akbar, Allahu akbar, la ilaha illallah, Allahu akbar, Allahu akbar, walillahi alhamd. Iná là ń tún wí nígbà tá a wà ní Eid títí tó fi di pé sọlátul Eid ó wá bẹ̀rẹ̀. Lọ́jọ́ ọdún, ká dunnú, ká dunnú sí nítorí wàá fẹ́ ká dunnú sí. Ẹ pẹran léya yín, ẹ fi sọwọ́ sáwọn èèyàn, ẹ dunnú sáwọn èèyàn, ẹ túraká sí wọn, ẹ ṣe dáadáa sí wọn. Ẹ̀yin náà tẹ́wọ́ gba dáadáa tí wọ́n bá ṣe sí yín. Ẹ bẹ̀rẹ̀ ayín wò, ìkùnsínú, àìfẹ́rẹ́ ẹni rí, kájẹ́ kọ́ lọ́dún kọ́ lọ́ mú mi, ká fi hàn pé mùsùlùmí ni wá, ọmọ ìyá ara wa ni wá.